Alright, so fọ́nrán kan ìṣe ló ń trend presently báyìí, and àwọn èèyàn wá wọ́n rí young Mummy Péjú Ògúnmọ́lá àti Ọ̀gá Bello. Ah! Mummy Péjú Ògúnmọ́lá bí around 20 years old, yeah, she's looking fresh, and bí wọ́n ṣe sọ̀rọ̀ náà, ah, the same voice yẹn náà ni voice yẹn. Àwọn fans wa sọ̀rọ̀ gan-an, wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Gbogbo ẹ̀ òun la máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ á fìkàlẹ̀ sí èèyàn méjèèlé. Ẹ wo, ẹ jẹ́ á kọ́kọ́ ṣe ọ̀kọ́ lọ gbádùn fíìmù Ade Love, àbí fíìmù tí Adéyẹmí Afọláyan, tí wọ́n wá gbogbo àwọn èèyàn mọ̀ sí Ade Love, tí wọ́n ṣe, because fíìmù yẹn ó jáde ní 1984, and orúkọ fíìmù yẹn ni Ìyá ni Wúrà, Golden Mother. In fact, fíìmù yẹn ń trend presently báyìí, táwọn èèyàn ń sọ̀rọ̀ ń pẹ́, just to celebrate these people náà ni, fans now troop out to celebrate them. Ẹ jẹ́ á wo fọ́nrán yẹn náà ká tó bá gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa ẹ̀. Ǹbẹ́ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí báyìí.
Welcome, King.
How are you?
Ẹ jọ̀ọ́, a gbọ́ pé ẹ fẹ́ travel lọ fún musical jamboree. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè sọ fún wa àwọn ibi tẹ́ fẹ́ dé?
Ẹ wo voice.
À ń lọ sí Dakar.
Ibi tẹ́ fẹ́ dé gbogbo.
Àmọ́ mo fẹ́ dúró ní Kútọ́nù. Màá dẹ̀ dúró ní Togo.
Excuse me, how many pairs of suits have you?
Voice wọn sì jọ, ó sì jọ gan.
About 200, but that's personal. I have about 180 pairs of shoes. You know?
Ẹ dẹ̀ gbọ́.
Àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá ní wọ́n ti wù ní dàgbà.
Bẹ́ẹ̀.
Ìgbà tí Ọlọ́run wá dá yín lọ́lá tí ẹ wà ní tí ẹ wà yìí, kí ni nǹkan tí ẹ gbèrò láti fi ṣe fún àwọn tí wọ́n kù sí?
Ọmọ 1984.
Tí mò ń gbèrò kọ́, mo ti ń ṣe àwọn nǹkan ribiribi, mo dẹ̀ tó fẹ́ ṣe àwọn nǹkan fún àwọn ọmọ wọ̀nyẹn lágbára Ọlọ́run.
Ah!
Mo rí pé ẹ̀ travel báyìí, etí kí ni nǹkan àwọn ìmọ̀ràn tí ẹ lè fi sílẹ̀ fún àwọn ọmọ wọ̀nyí?
Cap TV try gbà yẹn.
A wípé kí wọ́n má sọ ìrètí nù ni, ṣé ibẹ̀ ni wọ́n ti tọ́ èmi náà dàgbà?
Ẹ bó ṣe ń sound like Kúnlé Afọláyan.
Mi ò mọ̀ ìyá mi, ò mọ bàbá mi bí mo ti wà yà, mọ́ ibi tọ́lọ́run tó sì mí dé òun ni mo wà yìí.
Àbí ṣé mi ni Ṣé tí mi ò gbọ́ ni?
Alaba fait voyage, quand est-ce que vous êtes de retour de votre voyage?
Ah, èwo leléyìí sọ báyìí?
Ilẹ̀ alàgbà ẹ láti ìlú Abidjan láti wá láti lè ṣe rédíò. A ti gbọ́ pé ẹ̀ ń lọ sí ìrìnàjò kékeré kan fún music jamboree. Ìgbà lẹ máa dé láti ibi tí ẹ̀ ń lọ yìí náà?
Àhẹ́n, àní mò ń lọ sí Dakar, àmọ́ máa dé Abidjan náà, máa dé Togo, máa dé Kútọ́nù lórí pé mo darí.
I love this.
Thank you very much.
Ẹ jọ Ìgbà wo lérò pé ẹ máa padà wá báyìí?
Ah, ah, ẹ wọ Ọ̀gá Bello.
Títí 2 weeks wọ́n á padà.
Ah ah, ẹ ta ló ti wo fọ́nrán yìí? Ta ló ti wo fíìmù yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo abẹ́ abala àríwísí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ ta ló ti wo fíìmù yìí, àbí ta ló wò ó ńgbà tán wò tán tó jáde gangan, because mo ti wo fíìmù yẹn, but ó wá ó ti pẹ́. Mi sọ pé bóyá gbà yẹn náà. Ẹ jọ̀ọ́, mo ti wo fíìmù yẹn actually. Ah, Ìyá ni Wúrà, ó dùn actually. Now, àwọn èèyàn wá sọ̀rọ̀ tó pọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ o. Ṣe rí nǹkan tẹ́mi ṣe mú bẹ́ẹ̀ ni wípé ẹ wo, ah, wọn á ga o. Ẹ gbọ́ voice Mummy Péjú Ògúnmọ́lá, ẹ rí i pé ó tún jọ the same voice wọn nísìn. Voice bàbá àwọn Afọláyan, ẹ rí Kúnlé Afọláyan, in fact, carbon copy ni, kò yàtọ̀ síra wọn. Now, someone said here, ó ní Péjú Ògúnmọ́lá's voice is still the same today. Díẹ̀ Kọ́lá Afọláyan looks so much like his grandpa. You know that? Alright, ẹ bá mi jù sábàlá rẹ̀ wí sí tó bá yẹ pé òótọ́ ni, tẹ́ ẹ bá rí i pé òótọ́ ni ẹni yìí sọ. Ẹni tún sọ, ó ní pé Péjú Ògúnmọ́lá is still there. Fẹ́mi jọ bàbá rẹ̀. Of course now, báwo ni ò ṣe ní jọ bàbá wọn? Wọ́n gbọ́dọ̀ jọ bàbá wọn. Now, let's continue. Someone else said here, Péjú Ògúnmọ́lá is underrated. She deserves more flowers. Such a beautiful woman. Ah! That woman, eh? Tó bá yẹ wípé bóyá wọ́n ń respect àwọn veteran actors bí wọ́n ṣe máa ń respect wọn outside the country ni. Seriously. Mama Péjú Ògúnmọ́lá, ó yẹ kán máa gba award back to back ni, because wọ́n ti ṣe iṣẹ́ ribiribi gan sẹ́yìn. That is, I mean, wọ́n ti ṣiṣẹ́ gan. Àwọn tó yẹ kán máa fún back to back nìyẹn. Then this man, Ibrahim Chatta, ah, Ibrahim Chatta try o, but I don't know why they don't even categorize, put him in any category tó bá ti jọmọ́ award. They won't even nominate gan dèbòdèbò pé wọ́n ò fún wọn láward. Why is it like that?
Ìjọba ń ju sábàlá àríwísí o lórí nǹkan tẹ́yìn bá rò lórí nǹkan tí mo sáré sọ báyìí lórí ìmọ̀ ọ̀rọ̀ ọmọdé ti tèmi. Someone else said here that e don tey wey bodyguard no dey get joy. Wọ́n bá Ọ̀gá Bello sọ̀rọ̀ nìyẹn, wetin be that? Someone said he was such a handsome man and his children took different traits from him. How I wish we never get to die. Ah ah, kí ni nǹkan tẹ́ni sọ now? What do you mean? Get as you, are you trying to say that àwọn Afọláyan, I mean, what is this man saying? Ah, ẹni sọ pé Gabriel Afo looks so much like Adelove even with the aura. Kí lẹ feel? Àwọn kan sọ pé Kúnlé Afọláyan, àwọn ẹni tó sọ pé Gabriel Afọláyan, kí lẹ̀yin feel? Ẹ bá mi jù sábàlá rí wí sí. So exciting to watch this movie yesterday. Shout out to Cap Film for bringing it back on YouTube. Seriously, Cap Film dey try for real. Forget it. And for them to bring it back to YouTube tó fi ń trend báyìí, ọmọ iṣẹ́ ni wọ́n ṣe. Àwọn fíìmù tí ò kí go old nìyẹn, evergreen movie nìyẹn tó yẹ pé ó sì wà relevant, ẹ sì máa máa wò lọ. Ẹ́ ah, ẹnìkan sọ, ó ní pé ẹnìkan wá reply ni, ó ní, "I watched it yesterday too. I can say Adeyemi Afolayan was way ahead of his time." That means, I mean, evergreen movie ni. Mummy Peju, she always been who she said she is. She's always been who she said she is. Tí ọmọdé kò bá bá ìtàn, ó máa bá àròbá lẹ́ni fẹ́ kọ́. Ah, ó lágbára àrò, ó lágbára. Someone said here that I had about 200 pairs of suits, but that's personal. Ẹni yìí fẹ́ máa catch cruise jàre. Okay, nǹkan tó ń sọ nínú fídíò yẹn ni, oh, that's true, I have about 200 pairs of suits, but that's personal. Then goes ahead to say, I also have about 180 pairs of shoes. If you want to know that, please. Ọba àwọn pastor mi gbà mí. Oh my God, Mummy Peju, she has been so beautiful and talented. Ọmọ, see Peju Ogunmola, the voice is still there. Oga Bello did not have the limp then. Side how time flies. I wish those great actors are still with us. Yeah. Someone said, if Peju Ogunmola announced her years on stage now, people go still criticize, say, "Abba kílódé, how old is she sef?" Of course, people will still say that. Mama don dey act since 70s. If they can shoot or release this movie 42 years ago, can you imagine the years Peju Ogunmola will be on stage? And mind you, her late father, Kola Ogunmola, na big name for Nigeria theatre. As in, big name ni o, big name ni wọ́n, big name ni wọ́n, big name ni wọ́n o. Seriously. Ah, ọmọ, this is so serious. Àwọn èèyàn sáà sọ pé díẹ̀ kọ́lá pé bóyá ó tún jọ bàbá, ó jọ, a lot of people were just saying, but dem Afolayan family name started from their father nìyẹn, 'cause the man that father their father fit dey bear Badmus Thomas. Omo, people dey just dey catch cruise. Abeg, let me share your opinion in the comment section on what you guys think about all these things tí mo kà kalẹ̀ and also this movie tó tún trend ní 2026, fíìmù tó ti ṣe láti 1984. Ẹ wo, ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.